Ó yá, ẹ má ti lọ, ẹ jẹ́ á jọ wo fídíò yìí, ẹ jẹ́ á jọ wò ó, ẹ̀yin náà wò.
Davido, Davido, Davido. Mo rí tweet kan lórí ìkànnì X, ìyún Twitter, lánàá, níbi tó ti pé ó pe àkíyèsí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà sí ètò ìdìbò tó fẹ́ wáyé nínú ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn kan mo tiẹ̀ fẹ́ bí ọ́, ṣé o kàwé ni àbí o expose tó? Because the last time I tí n bá rántí dáadáa, ó sá kàwé jà wá lọ, ó sì expose jù wá lọ. Màá jẹ́ bí Amẹ́ríkà, kò sí ní tí Trump ó ṣe lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ètò ìdìbò ìpínlẹ̀, kí ni Trump lè ṣe sí i? Nígbà tí bí wọ́n ti ẹ̀ pé ní tí ọba ṣe ni rí àyíkó tó dé sí ni n tó ti ṣe yín rí, ó ti ṣe yín rí. Ìbò èyí tí ẹ̀gbọ́n yín kọ́kọ́ dì against Oyètọ́lá, tí Oyètọ́lá fi padà jáwé olúborí, sẹ́yìn ò tó fún yín láti fi kọ́gbọ́n? Ẹ wá ń dúró lórí pé a ṣe dáadáa, àwọn èèyàn nífẹ̀ẹ́ wa, a mọ̀ pé ẹ ṣe, ṣùgbọ́n ìyẹn ò tó ńlá wa ń sọ fún yín. Òun dúró de free and fair election. Kai kai kai, ṣé kí n ṣàlàyé fún ẹ gẹ́gẹ́ bí ọmọ tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ ìtàn lórílẹ̀‐èdè yìí, tí mo sì ti ń fi ojú òun ọkàn sí ọ̀rọ̀ ìtàn Nàìjíríà láti ìgbà pípẹ́ sẹ́yìn? There has never been any time in the history of the country tí election kankan wà free and fair. Òótọ́ ọbẹ̀ ló gbọ́ yẹn. Election can be peaceful, that doesn't mean it's free and fair o. Peaceful election ò mean pé ó wà free and fair o, torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ò yẹ́yìn èèyàn o. Election Abiola ọjọ́sí ṣe ń pé the most freest and the freest election, n tí àwọn èèyàn fẹ́ gbọ́ ni wọ́n ń sọ fún wọn o. N tí wọ́n fẹ́ gbọ́ ni wọ́n ń sọ fún wọn. Tell your brother to play the game according to the rule of the game. Tell your brother to play the game according to the rule of the game. N tí mo rí lọ́rọ̀ ẹ̀gbọ́n rẹ ní pẹ́gbọ́n rẹ láhùn, Gómìnà Adémọ́lá Adélékè láhùn. Ah! Ah! Kí ló dé? Mo rí fọ́nrán kan lánàá níbi town hall meeting tí àwọn oníròyìn ṣe, tí wọ́n invite àwọn governorship candidate sí. Ẹ imagine pé Adeleke ń sọ pé Oyinlọlá complain to me he doesn't have a car, I give him a car. So ìyẹn ní wípé Oyinlọlá ẹ̀ṣẹ̀ tí ẹ̀ tún nídìí láti máa complain. Kì í ṣe pé bóyá ẹ pé bàbá yẹn jókòó pé bàbá, ọ̀rọ̀ ló délẹ̀ yìí ò, kí lẹ fẹ́ o, èló ní ká mú wá? Ah, people that has platform, èmi gán bí mo ṣe wà, bẹ́ẹ̀ yẹn ń ṣòṣèlú ní gímú mi báyìí, bẹ́ẹ̀ yẹn ń ṣòṣèlú ní gímú mi, tí ó bá pè mí, tí ó consult mi, bẹ́ẹ̀ yẹn consult mi, ìmọ̀ wòran ni. So Oyinlọlá ṣẹ̀ṣẹ̀ ní láti máa complain wípé I don't have a car and then I gave him a car. So ìyẹn ni kó Oyinlọlá fi wá máa tẹ̀lé yín. At this point I give up o. I give up, I give up, I give up. I am not denying the fact that based on nǹkan tá à ń gbọ́ láti inú ìpínlẹ̀ Ọ̀ṣun pé ẹ̀gbọ́n yín ṣe dáadáa, but once more I can say it pé ẹ̀gbọ́n yín ò ṣe dáadáa fẹ́gbẹ́. Ẹ̀gbọ́n yín ò ṣe dáadáa fẹ́gbẹ́. Ẹgbẹ́ dẹ̀ ní engine room tó ń move candidate lọ sí gbàgede ìdìbò. Candidate tí ó bá dìbò wọlé, ẹgbẹ́ ni ó move ẹ̀ o, ẹgbẹ́ lẹ́ńjìn o. Wọ́n ní bá àrọ́kọ̀ àdékò, bá a bá rọ́kọ̀ tí ò sépo, Èkó gan ò tó di lílọ. Gbogbo èèyàn wá, no wonder tí gbogbo èèyàn fi ń lọ, gbogbo ẹgbẹ́, gbogbo àwọn àgbààgbà ẹgbẹ́ ń lọ, ẹ̀dẹ̀ ń wò wọ́n ràn àṣẹ torí pé ẹ̀ lè, ẹ̀yin ò lè náwó ni. So ẹ fẹ́ jẹ́ kí 30 billion ó dín, 30 billion, 30 bg. Oyinlọlá complain to me he doesn't have a car, I gave him a car. So ìyẹn ni pé Oyinlọlá ẹ̀sẹ̀ tún ní láti máa complain. Kì í ṣe pé bóyá ẹ pé jókòó báyìí pé bàbá, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o, kí lẹ fẹ́ o, èló lẹ fẹ́ o. Ibi táwa ti wá, wọ́n máa ń consult àwọn elders of the party ni, tí wọ́n bọ̀ wọn yóò bí wèrè. Ah, ó dà ń pé torí gbogbo interview náà mo wò lánàá, my family, my family náà ni mo kàn ń gbọ́. Ah, My family kẹ̀? Ṣé agbájé ló bàbá rẹ̀ lóògùn lágboolé wọn mọ̀ ní ẹ ló lọ, àwọn tẹ̀ ń bá fà náà ló lọ. Ṣé minister of the marine kéré kan, marine ṣé ó wá kéré ni? Àbí gbogbo àwọn yòókù tẹ́ ẹjọ́ ń fà láàyè ara yín, sọmọ kékeré olóṣèlú ni wọ́n ni? Kí ló tẹ̀ ń ṣe ra yín báyìí? Ọjọ́ 4 tí mo fún yín lánàá náà ti kọjọ́ 3. Ẹ jáde kẹ́ ẹ play the game according to the rule of the game. Ẹ jáde kẹ́ ẹ play the game according to the rule of the game. Kò sí ní tó ń jẹ́ my family, my family nínú òṣèlú. Ìwọ tó wá ló kọ lẹ́tà sí Trump. Trump, kí ni Trump ó wàá ṣe? Kí ni Trump ó ṣe sí ngbà lọ́jọ́ sí ngbà ń yẹn ẹ̀gbẹ́ ẹ̀jẹ̀ lálàkọ̀kọ́? O mọ lẹ́tà o ègbọ́njú débi pọ́ yẹ kọ́ ọmọ lẹ́tà kan gbà yẹn. Ẹ jáde, ẹ jáde. Mo dẹ̀ mọ̀ wípé ẹ mọ game yìí, game yìí yẹn dáadáa, ṣùgbọ́n ẹ fẹ́ ná, ah ooo, ah, ẹ fẹ́ jẹ́ kí owó tí yín ó dín. Ó dàgbé tí ń ṣe yín nìyẹn. Ẹ láhùn, ọ̀nkú yín láhùn, kò nídìí pé ká ṣẹ̀ mọ́, because ní interview tí mo ti ẹ̀ wò lánàá yẹn, mo kàn rẹ́rìn ní tó fi tán. Ah, Oyinlola complain to me he doesn't have a car. I gave him a car. Ìyẹn ní pé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń dúró de pé kí irú Oyinlọ́lá ó complain kẹ́ tó lè fún ní nǹkan ni. Kì í ṣe pé bóyá ẹ pé Oyinlọ́lá jókòó báyìí pé kí lẹ fẹ́, leader? The only person tó remain pẹ̀lú yín as a former governor táwọn èèyàn ti ẹ̀tún lè mọ wò mọ́ yín lára. Tẹ́ ẹ bá mọ̀ṣẹ̀lú, ẹ jẹ́ ń ṣàlàyé ẹ̀ fún yín lónìí. Adeleke mentioned something yesterday. He said Oyinlola is a featherweight politician. Mi ò jiyàn, ṣùgbọ́n òótọ́ ọbẹ̀ gangan lélẹ́yìí. Ṣe ráwọn ẹgbẹ́ tí wọ́n ń sign àwọn leader yẹn, àwọn ẹgbẹ́ tí wọ́n ń sign àwọn lóko lóko yẹn, wọn ò sign wọn torí kí wọ́n lè lọ kóbò wá fún wọn o. Wọ́n ń fi wọ́n dín nǹkan kan ni o. Ẹ mo lè sọ fún yín, kò sí election kankan nínú history Nàìjíríà tó wà free and fair. Òótọ́ nìyẹn. Election can be peaceful, kò mí ìbò wà free and fair o. Wọ́n ń sign àwọn people yẹn láti fi dín nǹkan kan ni. A sign Oyinlọ́lá láti ìjọba àbílẹ̀ Odò Ọ̀tìn. Tá a bá fẹ́ ródẹ́ láti bẹ̀ yẹn, a ní lè níṣòro kankan. Àìgbẹ́sẹ̀ kíní ń bẹ, Omiṣore ń bẹ pẹ̀lú wa látàrin gbogbo fẹ̀. Tá a bá fẹ́ ródẹ́ láti bẹ̀ yẹn, kò ní lè síṣòro kankan fún wa. A ní àwọn bàbá Àkàndé látòkè ìlà. Tá a bá fẹ́ ródẹ́ láti bẹ̀ yẹn, kò ní lè síṣòro kankan fún wa. Wọ́n wá ní wọ́n ní gbogbo èèyàn lẹ́yìn wọn tán. Wọ́n ní gbogbo èèyàn lẹ́yìn wọn tán. Lónìí, ìyá Adeleke ò lẹ́nì kankan lẹ́yìn ẹ̀ tó jẹ́ leader ẹgbẹ́. You only have the people of the state. Even the people of the state now are now divided. You have the people of the state and the títì you have constructed and the salary you are paying. Yẹn ò tó láti gbé èèyàn wọlé. Ẹ̀yin ẹbí Adeleke, ṣé ẹ̀ bá brother yín sòótọ́ ọ̀rọ̀ ni? Davido, you will call Trump. Kí ni Trump ó wá ṣe sí? What can Trump do? Instead of you to tell your brother to play the game according to the rule of the game, àwa ò lè bá yín sòótọ́ ọ̀rọ̀. Àwọn ọ̀tẹ́ náírà kan yín mọ́lẹ̀ rí. Béèyàn bá tá sí BG agbájẹ́ ló bàbá rẹ̀ lóògùn nílé tọ̀dọ̀ tí wọ́n ní o. Béèyàn sì ń sáwọ́ bàbá rẹ̀ lóòrùn báwọ̀ bá jẹ́ ń bẹ̀ kọ́ náà ní nǹkan kan o. Àwa ò lè bá yín sòótọ́ ọ̀rọ̀. Àwa tẹ náírà kan yín mọ́lẹ̀ bí? Àtẹ náírà kan yín mọ́lẹ̀ rí bí? So àwa ò lè bá yín sòótọ́ ọ̀rọ̀. Call your brother to order. Tell him to act fast. Your brother really need to act fast, very very fast. Àwọn tí wọ́n ń sign àwọn political big wig, tí ẹ rò pé ẹnu ni wọ́n fi ń pè wọ́n sọ́dọ̀ ni? These people are going around with necessary things. Ẹ̀yin fi ẹnu ẹ fi ń story story story. Ẹ̀yin tó bá nífẹ̀ẹ́ wa yóò dúró tì wá. Whoever love us will stay with us. Aráàlú ló lè nífẹ̀ẹ́ lẹ pẹ̀lú ẹnu lásán tó dẹ̀ máa dúró tì ẹ́. Political leaders ò kì í nífẹ̀ẹ́ èèyàn pẹ̀lú ẹnu lásán o, nítorí ó jẹ́ o. Political leaders will not stand with you pẹ̀lú ẹnu lásán. Bàbá wa rọ owó sí political leaders lápò níjẹ́ fi ẹgbẹ́ sọ gan, ẹjẹ́ sọ gan. Wàá rọ owó sí political leaders lápò ní ọgbẹ́ni. Aráàlú ló lè nífẹ̀ẹ́ pẹ̀lẹ́nu lásán. Nítorí ẹ̀ fa ni pé aráàlú níṣẹ́ tí wọ́n míì tán ṣe. Aráàlú bá dìbò fún ọ tán, ọ̀n lọ bí sí ń taṣu, ẹlòmíì lọ bí sí ń tẹ̀wà, ẹlòmíì ń ṣe télọ̀, ẹlòmíì ń ṣe bábà. Political leaders tó jẹ́ pé gbogbo ògbésí ayé wọn, ẹlòmíì 45 years ló ti wà ní political service, 50 years ẹlòmíì tó ti fi build orúkọ káwọn èèyàn tó débi wọ́n dé yẹn, kéèyàn ó tó jagun ayé débi tó dé yẹn, ó ti lórúkọ.
Today you might be paperweight politician lójú tiyín. Yes, mi ò jiyàn yẹn, ṣùgbọ́n orúkọ tó ti wà ńlẹ̀ ńkọ́? Ẹni tó jẹ gómìnà ọdún 8, ọmọ ọ̀dẹ̀ ń jẹrú ẹ̀ ni. Ẹ̀yin ti rí dèdèrè nílé ìjọba fọ́dún 8 rí ni. Ẹ̀ ń fi second term yín yìí ṣeré o. Ẹ̀ ń fi second term yín yìí ṣeré o. Èmi ní láti bá yín sòótọ́ ọ̀rọ̀ yìí torí pé mo fẹ́ kẹ́ ẹ wọlé ni, ṣùgbọ́n ìrìn tẹ́ ẹ̀ ń rìn àti ìgbésẹ̀ tẹ́ ẹ̀ ń gbé ìkọjọ́ tẹ́ni tó fẹ́ wọlé o, kọjọ́ tẹ́ni tó tiẹ̀. In fact, during the whole interview lánàá, Adeleke feel too relaxed. He felt too relaxed. "My people are with me." Who are the people? I have my people with me to the glory of God. Who are the people? Àwọn wo? Aráàlú. Aráàlú, aráàlú ló kéré jù nínú ọ̀rọ̀ ètò ìdìbò. Aráàlú lẹ́gbọ́kànlé tó tó báyìí. Wọ́n tó wá ń sọ pé ọ̀lọ́ rèé pé Trump wá. Kí ni Trump wọ́n wá ṣe o? Níbo kàwé ó sáà expose ìjùrú wa ẹ lọ, àbí kí n kúpọ̀ òmòṣèlú ni? Àwa wo interview látòkè délé, "My family, my family" làwa ń gbọ́. My family, my family, ìyẹn lòṣèlú, ìyẹn níbò ha. Àbáyìí, you will need to do the right thing before it's too late. Ó kù ọjọ́ 3 báyìí. You have 3 days today to act fast, to stand up and do the right thing. If you refuse to play the game according to the rule of the game, there is no two other way around it. You will lose you. You will lose you. You have to stand up and play the game according to the rule of the game ni o. Àwọn tí wọ́n ń sign àwọn political gladiators, wọ́n ń sign àwọn big wig nínú ẹgbẹ́ wọn ò, wọn ò fẹ́nu lọ́dọ̀ wọn o. Ẹnu kọ́ o, ẹnu kọ́ wọ́n fi ń sign political gladiator o, ẹnu kọ́ o. But the way I'm seeing you, it seems you be stingy, but no problem, no problem. Mo ṣàfẹ́ kẹ́ ẹ mọ̀ pé nǹkan tí ojú yín bá rí nínú ètò ìdìbò tó ń bọ̀ yìí, you brought it upon yourself. Yes, because I don't know how someone will have the support of the people, you will now refuse to do the right thing around your own people in the party. I gave Oyinlola a car. How much is the car, by the way? And Oyinlola complained to me he doesn't have a car. How much is the car? Hey. Ah. Well, at this point, I'll be left with no other choice than to just wish you well. I wish you well.
Otasansan Media àtúntìdé o.
Ká fọn rere polongo polówó iṣẹ́ ni la fi farasajẹ́ bí ìṣẹ́ṣẹ́ fún. Ìdí rèé tá a fi ṣèdásílẹ̀ iléeṣẹ́ Otasansan Media Concept, iléeṣẹ́ tó mọ tìfún tẹ̀dọ̀ bá a ṣe ṣàgbékalẹ̀ fọ́nrán ìpolówó ọjà, jingle production, lọ́nà tí fi jẹ́ ìtẹ́wọ́gbà fáyé lórí rédíò, tẹlifíṣàn tàbí social media. Iléeṣẹ́ wa Otasansan Media Concept, àmọ́ oríṣiríṣi ọgbọ́n àti ìpolówó ọjà tó yẹ fún iléeṣẹ́ àtòkòwò yín, bó ṣe straight line tàbí dialogue, bó sì jẹ́ drama, poetry tàbí music format lẹ fẹ́ ṣe pẹ̀lú owó péréte. Otasansan Media Concept ní ẹ pè. A ní àwọn akọ́ṣẹ́mọṣẹ́ alóyin lóhùn, voice over artist, pẹ̀lú ohùn tó ta sánsán. Ọjà wo lẹ́ ń tà? Iṣẹ́ wo lẹ̀yin ṣe? Irú kéde wo lẹ fẹ́ ṣe? Ẹ pè wá, bá wa sọ̀rọ̀ sójú òpó 07063291779. Ibi gbogbo lọ́wọ́jà wá dé. Otasansan Media Concept, níbi gbogbo, nígbàkúgbà.